Tọ́ ẹ̀yin èèyàn mi nílé, ẹ káàbọ̀. Ṣe dáadáa ni? Yorùbá fíìmù 10 tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹlẹ́ẹ̀kẹwàá nínú àkójọ yìí ni The Reason, a lè rélé ìwò lórí Yorùbá Plus. Ẹlẹ́ẹ̀kẹsàn-án òní Ẹ̀mí Kejì, òun wà lórí Àpáta TV. Ẹlẹ́ẹ̀kẹjọ nínú àkójọ yìí òní Òrìṣà Ṣùkú, a lè róhùn wò lórí Moondew TV. Ẹlẹ́ẹ̀keje òní Ọlọ́jà, a lè rí wò lórí Yorùbá Premium. Ẹlẹ́ẹ̀kẹfà nínú àkójọ yìí ni Àdéhùn Ìfẹ́, a lè róhùn wò lórí Libra TV. Ẹlẹ́ẹ̀karùn-ún òní Pablo, eléyìí wà lórí Àpáta TV lórí YouTube. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àkójọ yìí ní Sinmi, a lè rí wò lórí Yorùbá Premium lórí YouTube. Ẹlẹ́ẹ̀kẹta ní Àṣírí Wa, a lè róhùn wò lórí Libra TV. Ẹlẹ́ẹ̀kejì nínú àkójọ yìí ní Igi Owó, a lè rí wò lórí Libra TV náà. Alákọ̀ọ́kọ́ nínú àkójọ yìí òun ní Ẹyẹmi, a lè rí wò lórí Yorùbá Play. Ẹ má gbàgbé, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé. Ire o.